Baálé ọkọ̀ ìlú tí ń káwọ́ pọ̀nyìn rojọ́, èyí lẹ̀sùn tí wọ́n fi kàn án. Baálé ọkọ̀ ìlú kan tí ń káwọ́ pọ̀nyìn rojọ́ tòun tilẹ̀kẹ̀ oyè rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan olórí ìlú náà ni pé ó lọ́ọ́ jí nǹkan nínú oko olóko. Ọkùnrin ẹni ọdún 39, 39 ọ̀hún, Baálẹ̀ Ọládàpọ̀ Ọláyọdé, tí í ṣe baálé abúlé Aláròpó tó wà níletò kan nílùú Bọ́lọ́rundúró lágbègbè ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wọ́ lọ sílé-ẹjọ́ májísíréètì tó wà ládùúgbò Ìyàgànkù nìbàdàn fún ẹ̀sùn olè àti ìwà bàṣẹ̀jẹ́. Ọlọ́run nìkan ló sì lè bá a ṣe é tí kò fi ní í fi ìlẹ̀kẹ̀ oyè rẹ̀ ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí. Òun pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ méjì kan, Àdìo Michael, ẹni ọdún 38, 38, àti bàbá ẹni ọdún 55, 45 kan tó ń jẹ́ Alao Adésínà la gbọ́ pé wọ́n lọ́ọ́ jí ẹ̀wà soya beans nínú oko ọkùnrin kan tó ń jẹ́ Ọláníyì Àròní, tí wọ́n sì tún ba àwọn nǹkan ọ̀gbìn inú oko náà jẹ́. Aláròye gbọ́ pé láti Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2023 ni wọ́n ti hùwà ọ̀daràn náà, èyí tó sọ wọ́n dèrò àtìmọ́lé àwọn ọlọ́pàá láìpẹ́ yìí. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2024 yìí làwọn ọlọ́pàá gbé baálé náà pẹ̀lú àwọn ìsọmọgbé rẹ̀ méjèèjì lọ sí kóòtù fún ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwà olè jíjà àti ìwà bàṣẹ̀jẹ́. Yàtọ̀ sí soya beans tí wọ́n sọ pé baálé Ọláyọdé àtàwọn èèyàn rẹ̀ jí kó nínú oko ọ̀gbẹ́ni Àròní, wọ́n ní wọ́n tún ba àwọn nǹkan ọ̀gbìn ọkùnrin náà jẹ́ rẹpẹtẹ. Wọ́n ní nǹkan tí wọ́n bàjẹ́ nínú oko ọ̀hún kò dín ní mílíọ̀nù 5 náírà, ₦5 million. Ọ̀ràn yìí ni wọ́n ló la ìjìyà lọ lábẹ́ òfin ọdún 2000 èyí tó ṣe ìwà ọ̀daràn léèwọ̀. Àmọ́ ṣá o, baálé àtàwọn ẹmẹ̀wà rẹ̀ sọ pé àwọn kò jẹ̀bi èyíkéyìí nínú àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi kàn wọ́n. Ilé-ẹjọ́ sì ti sún ìgbẹ́jọ́ síwájú kí wọ́n lè gbọ́ àwíjàre olùjẹ́jọ́ àtàwọn olùpẹ̀jọ́ dáadáa. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.